Kí ló dé ṣe ń ṣe? Kí ló ṣẹlẹ̀?
Oh, travel money.
Ṣé bí òun ṣe bí a ṣe ń wá sínú ilé mi?
Hey, listen. Èmi ò lè máa gùn ẹ̀rùn kó máa rí àlejò mi fín. Ṣé o ti gbọ́?
Ẹ bá mi fi kí ló fẹ́ ṣe? Ṣé tó ṣe yóò ju embarrassment ló gbé aṣẹ́wó?
Hey, watch your mouth.
Tí n bá watch mouth mi, kí ló fẹ́ ṣe?
Kí ni èmi fẹ́ ṣe? Kí ni èmi fẹ́ ṣe?
Ó gbé aṣẹ́wó wá sínú ilé mi. Nínú matrimonial home mi, ó gbé aṣẹ́wó wá. Ó wá ó gbé kí ni wá? Ó gbé aṣẹ́wó wá sínú ilé mi.
Come!
Ó gbé aṣẹ́wó.
Are you okay? Are you okay? Kí ló ṣe? Kí ló ṣe? Look here! Look here! Never in your entire life. Tó bá tún bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Showing now on Yoruba
Wood.